Hello, mo kí wa, mo kí wa gbogbo ibikíbi tó bá wà tó ti ń wò mí àbí tó ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé. Ó sì lè pè mí Yèyé Dára Ọmọlúàbí, ó tún lè pè mí ní Yèyé Dára Global, èyíkéyìí tó bá fẹ́ nú ẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí, mo kí yín, mo kí yín gbogbo ibikíbi tí ẹ bá wà. Ah, ó ti létí kẹ́ni o. Breaking news, breaking news. Wọ́n ti sack Governor Adeleke. Uncle Davido ti fìdí rẹmi last last. Hey! Nàìjíríà, káì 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 káì, kí ló dé? Wọ́n ní overvoting ó worry Governor Adeleke. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí ò fẹ́ yéèyàn mọ́ o. Ní governor tẹ́ ẹ ti swear in wípé òun ni o. No wonder tí Governor Oyètọ́lá ṣàǹkulẹ̀ ló kulẹ̀ bọ̀ páwọn kọ́kọ́ fẹ́ lọ fún holiday. Bẹ́ẹ̀ bá follow gbogbo social media bóyá ń lọ, after tí Governor Oyètọ́lá tán kúrò, kó tó kúrò ní government house lásán, gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ tó ń embezzle owó, wọ́n sá lọ sí abroad, wọ́n kó gbogbo family. Governor Oyètọ́lá fúnra lára wọn, wọ́n lọ fún holiday, wọ́n relax, wọ́n ṣe mọ̀ ṣe mọ̀. Ní ìgbà tí wọ́n dé, tí àwọn èèyàn Governor Oyètọ́lá tí wọ́n jubilate jẹ́ mèdè tí Governor Oyètọ́lá pé ó ní ẹ máa ju bí bá ṣe máa jubilate wọ inú governor house nìyẹn, pé òun padà lọ síbẹ̀ ká máa jubilate. Èmi wá wò wípé how, báwo ló ṣe fẹ́ jẹ́? Àṣé wọ́n ti mọ ibi tán ti tẹ button dé. Dọ́là ló ń ṣiṣẹ́, kò sí nǹkan míì, dọ́là yìí ni, dọ́là yìí níṣẹ́ mọ̀ wípé cousin Tinubu ni. Yéèbà, ah, Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà is a finish. Lẹ́ni báyìí o, wọ́n lọ o, wọ́n tún padà lọ kóòtù o, wọ́n tún jókòó-jókòó. Ìwọ rèé, mi rèé, ẹnu rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ o. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Governor Adeleke, Governor Oyètọ́lá, ìmọ̀ wọn rí o, ṣùgbọ́n òtítọ́ ọbẹ̀ pọ́nbélé la ó sọ o. Yéèbà, nígbà tó ń parí kóòtù lẹ́nìí, wọ́n ní kí Governor Adeleke, ìyẹn Uncle Davido, wípé overvoting ó ti worry ẹ̀, wọ́n ti dìbò jù, ó ti pọ̀ jù. Wọ́n ní kó kúrò ní orí seat governor tó ti sọ ẹ̀yìn o, àṣẹ governor o, pé kó máa lọ ilé ẹ̀ jẹ́ẹ́jẹ́lì. Wọ́n ní kí Governor Oyètọ́lá kó padà sórí àpèrè. Èèbà, ó di báràkà. Àá, kí ló dé? Lẹ́nu ká díjú ká la, power of dollar, dọ́là ló ń ṣiṣẹ́. Ah, kai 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 kai, Nàìjíríà kò lè yé yín. Ó ga o, ó ga o, lẹ́tìkẹ́ o. Báwo la ṣe fẹ́ ṣe lé báyìí? Ah! Wẹ́ Davido, ẹ̀yin tẹ́ bá wo show Dára ní last year, mo pariwo, mo ní ẹjọ́ ẹ bá mi ṣí ẹ̀ dọ́dọ̀ Davido. Ṣé orí uncle ẹ̀ tó ń support, which is very very good, uncle ẹ̀ tó ń support yìí, ọ̀rọ̀ orí bó ṣe rò yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn àjàǹtí ele. Ẹ lọ wo show yẹn ní last year tí mo ṣe. Mo ní Davido, wàá fìkan dín kan sí mi lórí ọ̀rọ̀ politics. Má fi life ẹ dí ọ̀rọ̀ uncle ẹ, jẹ́ kó uncle ẹ gbàgbé lébu ẹ, kó o gbé tiẹ̀ ó mọ̀ gbọ́ o. Davido, gbogbo wàhálà tó ti wá ṣe àti ìyà tó jẹ báyìí àti gbogbo price tó ti pay, ṣé gbogbo ẹ ti wá dojúrú náà bẹ́ẹ̀ yẹn ni ó ti lọ? Lóòótọ́ wọn lọ́kù ẹ lóun ò gba ìdájọ́. Governor Oyètọ́lá kọ́sì Tinubu ni Governor Adeleke jẹ́ mọ́ lọ́lé yín jẹ́jẹ́. Ìwọ̀nba owó tẹ́ ẹ ní, ṣé rí àwọn jọ́ọ̀jì yẹn, àwọn gbogbo wọn pátápátá, ẹ lówó wọn, dọ́là níṣẹ́ mọ̀ wípé month end yìí báyìí ni wọ́n deadline. Ìwọ tó o bá lówó dání tí o ò bá ṣe kí ni tó o ríṣẹ́ tí ẹ bá ẹ nìyẹn.
Kò sí corner, every corner tó ti ń rówó he báyìí Nàìjíríà. Gbogbo àwọn tó kówó lé tó ń rówó ṣẹ́, ó kù bó ṣe ṣe wàhálà dé. Ẹ wá rò wípé ibi tí ò yẹ kó náwó sí, wọn ò náwó síbẹ̀. Bẹ́ẹ̀ ni pé bàbá Tinubu ti foríjì ẹ̀, ó ti fààyè gba Governor Adeleke ní mọ́rọ̀. Èmi ò mọ̀ pé wọ́n kò sọ́ngàn yín síwájú, àbí Davido wá campaign fún Tinubu náà ṣe yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yín ni. Mo suspect ó dẹ̀ pé torí Davido campaign fún, àbí kí lè ní mo sọ kò tiẹ̀ yé yàn. Ṣé o fẹ́ gbọ́? Wọ́n ti yọ Governor Adeleke, Governor Oyètọ́lá náà ní kó padà síbẹ̀. Ẹ yes, ìwọ àtèmi lájọ ń wòye, wọ́n jubilate lọ́dọ̀ wọn báyìí. Kò sí wàhálà, that is Nigeria for you. Ọ̀ṣun State, ẹ pẹ̀lẹ́ ti yín o. Ah, kọ comment tiẹ̀, èmi ti sọ tèmi, ìwọ kọ comment tiẹ̀ sí ibi comment section, drop comment ẹ. Má sì gbàgbé o, bá mi subscribe, bá mi sọ fọ́kọ ẹ, daddy wa, bá mi sọ fún mummy wa, bá mi sọ fáwọn ọmọ mi, bá mi sọ fún colleagues ẹ ń bí iṣẹ́. Ó yẹ bá mi support brand dára. Subscribe to my new YouTube channel, Yèyé Ọmọlúàbí Àtàtà. Bẹ́ẹ̀ ni, drop comment ẹ, kí ló feel? Ire o.